Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Fẹ́ tán, fídíò yẹn ti fẹ́ tán.
I'm not a saint. I won't say I'm the most perfect person.
Ṣé ń gbọ́?
No, I am not. I don't want to be perfect.
Wọ́n ní kò yẹ kí social media wà.
I want to do things I reverse it to say, "Oh, I made mistake in here," and I quickly readdress it.
Fídíò yìí mo ti rí o.
That is to be human. I don't have. If I'm talking about my boys from now until tomorrow, we can't finish. How can I finish topic of over 35, 40 years?
Ṣé ń gbọ́ ṣẹ́ Aláàjì ò address ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn.
This is what comes to mind you'll be talking about.
Ẹ jẹ́ a máa gbọ́ yòókù. Ṣé ń gbọ́ ṣẹ́?
To them, to those of them have left, that have left the band for 20 years, now that the band is at the top, what do you expect them to say? They can't talk anything good.
Fídíò yìí dà o.
They can't. They can't talk anything good.
So I think you've done justice to that. And again, you are a generous man. You get so
Number one, I might not be able to tell you in figure how many shows I've done. This is a band that keeps growing and keep performing every time. And the other one, the album, in the era of piracy, do you know how many of my albums that are on the street?
Mi ò rántí save fídíò yìí.
I don't even know how it gets to the public. Do you know many people that comes to my show? Or do you know many people that come across my tape? They took it to the studio to work on it and put a picture on it, and they put fictitious address, wrong address, fake address, fake this, fake that, and they put it in the market they are selling. We give glory to God. We are blessed. Because we are blessed, that's why people feel they can always do that and get away with it. Even those ones we silly gave out to people who mistook our action for stupidity. We are not stupid. Very recently, the copyright lawyer came and we were discussing. Iredumare, he was here. He was discussing with me about
Mi ò rí fídíò yẹn.
some rights, Some copyright that I have, some infringement, this and that.
Ó dẹ̀ dùn mí ṣá.
I told him point blank, "Ire, you can't be telling me that. The reason why I have you is to go and protect all that. So if need be, you have to take them to court. Go ahead." Do you know how many people that will go out, put my name in their invitation card to say Kwam One Band will be performing for them when they did not even approach me at all? They will use that to sell either show, their party, this and that and that and that. And when I'm not back, they say, "Oh, wow, that was you. You don't disappoint them again." I didn't even know anything about.
Mo wà pẹ̀lú yín o.
All this, I can't count as a success. But you asked me the third question. You said,
Your fondest memory.
The fondest memory is the fact that I am counted among the few that enjoys the influence of God and good people.
So, your fondest memory, what has that got to do with the issue on ground?
That has been the fondest. Let me be honest with you. Nigerian music, Nigerian entertainment, music, entertainment, that's the big house. What contributing a larger amount of money to the GDP? But we were good at talking than actualizing it. When there are no applicable laws that guided it, there are a lot of infringement. Nobody helps anybody. Nobody helps anybody.
Mi rí fídíò yóò dẹ̀ dùn mí ṣá.
A lot of things is not well structured.
Tí n bá rí màá repost ẹ̀.
No serious law that gives support and backing. Number three, people don't even respect any law.
Ṣó ti fẹ́ tán kẹ́ lè pè wọlé for bí 20 30 minutes ká wá stop.
And you can't cry foul to anywhere. Nobody will hear you. Musicians sometimes
So
Those ones you see discussing will be few of learned one and larger house of those that are not learned. Those few ones will be using the other ones to collect. When they need them to come and say, yeah, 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 to carry placard, you see them. When it comes to serious matter, you won't see anybody. That is the society that we are. Until recently, when now being forced on people, your NIN, your BVN, your everything is attached. If you don't have BVN, NIN, you cannot get your passport done, you can't get your driver's license done, you can't get this done, you can't get that done. I'm sure some heady ones will still not have those things. My band, I forgot. Long time ago when I was living at Okota, I used to pay them by hand.
Ṣé ká stop ẹ because Ọ̀rọ̀ wọn ló kùn tán sọ.
I was forced to. They will come to my house.
Abẹ́fẹ́ gbọ́ tán.
We do meeting every Monday.
Ẹ jẹ́ n wá many minutes ló kùn.
Ours is every week, not monthly.
Okay, ó kù 6 minutes.
When we do show weekend on Monday, come and collect. Go. They will come to my house.
Okay, ṣe máa pẹ̀rẹ̀ sí calling.
The moment they give them the money, you see all the beer parlors around. You see the restaurant around. Everywhere we are go.
Where are we again? Ibi táwa yìí náà la wà.
2 days after that, or 2 days before the next payment, you now see food seller, Bar owner will now come to say, somebody wants to sell Ajana Sewa says, I'm here to report.
Ẹ wo ẹbí mílẹ̀ o. Wọ́n ní where are we? Àwa ń bí náà ni. I should stop. Okay. Because Now after this video ni Àyànkúnlé, àwọn èèyàn ò tiẹ̀ jẹ́ ká stop tán ti pè. Okay. Hello, are you calling into the show for the show? Hello. Ṣé ẹ̀ ń pè láti contribute ni?
Yes, Bẹ́ẹ̀ni, of course, àwọn show yẹn àdìsí. Question to Wasiu, because I'm ọ̀pọ̀ ń gbọ́ show yìí. Ṣé ìgbà tí wọ́n bá yín sọ̀rọ̀, wọ́n béèrè àwọn question nǹkan tó ṣẹlẹ̀ between you and Mr.
Àyànkúnlé.
Kunle Àyànkúnlé. You were just going up and down, first to call him pé kò kàwé, kò mọ̀wé. Wasiu, ṣé wọ́n kàwé àbó mọ̀wé? Wọ́n nǹkan tá à ń bi ẹni pé kí ló ń kó aṣọ lọ, kí ló ń fi aṣọ wọn ṣe nílé ológun? Kí ló ní kán lọ máa ṣe nídìílé ní ọ̀dọ̀ ológun?
Ẹ ẹ lè conclude o.
Ọmọ people yìí, some of them are Christian, while some of them.
My daddy My daddy sister, you can't conclude. It was an accusation.
Hello, ma.
Mo ní ẹ má conclude. It was an allegation.
Yeah, allegation náà ni, yeah, allegation ni wọ́n, it is a question tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣé lóòótọ́ nǹkan tó yẹ kẹ́ sọ ni ẹ sọ pé kí ló ń lọ faṣọ ṣe?
That's the question. Kí ni aṣọ yẹn lọ?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣé ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀?
Ṣé lóòótọ́ náà gbaṣọ exactly.
Nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ yẹn.
Okay.
Ṣé gbogbo eléyìí tó kàn ń ṣe kiri tó ń sọ fún àwọn kan gbóyìnbó, àwọn kan gbóyìnbó, wọ́n gbọ́ ògbóyìnbó. Bí àǹtí Àdùnní ṣe understand òyìnbó tó ń sọ yẹn kò yérò àwa, because kò yé mi, gbogbo kan tó ń sọ ò tiẹ̀ yé mi. Wọ́n ń sọ̀rọ̀ ni whatever, òun sọ̀rọ̀ kìíní kan, ìwọ ń sọ̀rọ̀. And again, ó sọ̀rọ̀ kan nínú àwọn ọ̀rọ̀ tó sọ, ó sọ pé ẹ báwo ló ṣe máa gba passport wọn dání nǹkan kan. No, o ò ní gbà dání tí ẹ bá wà ní at the point of entry. Àwọn náà máa mú dání níbẹ̀ yẹn. But nígbà tó ń bá délé, kí ló ń ṣe lọ́wọ́ ẹ̀? Ìyẹn ni wọ́n ń béèrè. That's what they are asking. I think we should be asking you like that. Ká máa béèrè. And ẹ̀kẹta tèmi máa sọ ní pé tó bá ń rude sí gbogbo àwọn tó ń fẹ́, tó disrespect wọn, tó ń sọ̀rọ̀ sí wọn anyhow, please, nítorí Ọlọ́run, má rude sí gbogbo obìnrin, má dẹ̀ disrespect gbogbo àkówá pọ̀ kó máa sọ pé ẹ wọ́n wà ní ilé kinní kan, ọ̀rọ̀ wọn dàbí kinní kan. Ó wà too disrespectful. Èmi ò lè stand bó ṣe máa ń sọ̀rọ̀. So gbogbo eléyìí tó àwọn èèyàn ń pè ẹ́ lálàájì akilẹ̀ ẹ̀ kó bá tó bá wù ẹ́ kó òkè ò bá òkè òkè, àwa yóò ràn ẹ́ tipẹ́tipẹ́. So àdúrà kan lèmi wá ní fún ẹ nísìnyí. Bó ṣe ń claim pé orí ọ̀fẹ́ Ọlọ́run ló lò, tó bá jẹ́ pé o ò ṣe rituals, o ò fi èèyàn rúbọ rí, tó bá jẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run, lórúkọ Jésù, á máa tẹ̀síwájú, kò sẹ́ni tó máa dá dúró. Ọ̀rọ̀ yóò ní dá dúró, wàá continue láti máa gbòòrò. Ṣùgbọ́n tó bá ti ní pé o ti ṣe ritual rí, end ẹ̀ dé lórúkọ Jésù.
Ẹ ṣé ìyá mi. Tí n bá miss call yín, máa pè padà o. A wà lórí show o. Are you calling to contribute? Ṣé ẹ̀ ń pè láti contribute ni?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, àǹtí mi.
Okay. You are on.
Bẹ́ẹ̀ni mà. Ah, tẹ́ bá wo Yẹlẹ́jẹ́ courtroom lánàá, band captain wọn wà, ó confirm a question mẹ́rẹ̀ẹ̀ta yẹn pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, bọ̀ ó try láti dodge.
Ẹ Èwo ni question tó sọ pé ó ṣẹlẹ̀?
bó ṣe ṣẹlẹ̀, bọ̀ confirm pé mẹ́ẹ̀ta yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Èwo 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 náà confirm? Ta ló pè? Ta ló wá?
Ó confirm pé Ó kàn kí lorúkọ ẹni tó wá yẹn o? Ó ní band manager, ó ní band captain wọn, ó ló máa ń ta jìtá.
Former Ṣé tẹ́lẹ̀?
Bọ́lájí Benjamin lórúkọ ẹ̀. Ó confirm lórí Ìyálájẹ courtroom lánàá wípé aṣọ àwọn táwọn máa ń gbà yẹn, ẹlòmíì dọ̀tí, so àwọn máa lọ bá wọn fọ̀ ni, àwọn máa lọ gbé fún dry cleaner wípé so àwọn máa ń gba aṣọ wọn lóòótọ́.
Ẹnì yẹn yìí wà pẹ̀lú Aláàjì?
Ó sì wà pẹ̀lú Aláàjì. Ó ní captain wọn at the moment.
Ok, answer wo àwọn wo ló tún answer wo ló tún fún àwọn questions wọn wo ló tún dáhùn?
Ẹlẹ́ẹ̀kejì ní ti ilé ológun. Ó ní ẹ wọ́n ń yọ ẹsẹ̀ àwọn tó ti kú, wọ́n yọ wọ́n kọ ẹsẹ̀ wọn kúrò nínú ẹgbẹ́ ni ipò tó kò ṣe pé àwọn fún wọn ṣe nǹkan kan, pé òótọ́ ni wọ́n lọ ní wọn babaláwo ṣe àwọn nǹkan fún wọn.
Yọ wọ́n kúrò nínú ẹgbẹ́ báwo?
Ẹni yẹn béèrè wípé ẹni yẹn náà padà pè lẹ́yìn ìgbà tí ó kúrò lórí kinní. Òun sọ fún Alájẹ pé ọmọ babaláwo lòun confam gidi, wípé wọn kì í kó àwọn tí wọ́n bá ṣẹ́kù, wọn kì í kó wọn jọ kọ́ gbígbá lé wọn lórí, wípé níṣe ni wọ́n kàn máa ṣe sàrà, wọ́n á dẹ̀ wọ́n á bẹ́ wọn máa bọ̀gún ni tó pa àwọn alọ́dẹ ni, wọ́n á dẹ̀ ṣe sàrà, wọ́n á dáná, wọ́n á jẹun, pé wọn kì í gbégbá léèyàn lórí àbí kọ́ni kọ́ máa lọ gbé nǹkan sórí èṣù. So ó confirm yẹn náà pé wọ́n kọ́ àwọn lọ sí ológun.
So does it mean wípé ńgbà tán máa ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Benjamin Bọ́lájí lórúkọ ẹni yẹn.
Can you just hold on? My question now, tó bá yẹ pé wọ́n confirm pé lóòótọ́ wọ́n fẹ́ yọ ẹsẹ̀ àwọn kan kúrò náà ṣe ní kán lọ sílé ológun, ṣé gbà tán máa gbà wọ́n, ṣé wọ́n múlẹ̀ ni?
Ah, kò dáhùn yẹn o. Ó dẹ̀ ní lóòótọ́ ló gbèjẹ wọn, ṣe pé Mr. Ayọ̀kúnlé sọ pé wọ́n gbèjẹ wọn. Ó ní lóòótọ́ ni wọ́n gbèjẹ wọn, ipò wọ́n fẹ́ fi ṣe, wọ́n fẹ́ fi mọ medical status àbí medical kíní wọn.
Níbo náà tí hospital náà ti gba ẹ̀jẹ̀ àbí personally?
ni wọ́n fi gba ẹ̀jẹ̀ wọn. Ẹ ló ó ní K1 direct àwọn lọ sí Òṣòdì lọ́dọ̀ dókítà ẹ̀ kan pé káwọn lọ ṣe test.
Ẹ ìyẹn possible báyìí, ó ló possible.
Kò ń ṣe inú yàrá ló ti gbẹ̀jẹ̀.
Tán bá fẹ́ travel, yes, ìyẹn possible. Now, question wípé wọ́n báyàn sùn, wọn ò báyàn sùn, nǹkan ṣọ́ àdírẹ́sì yẹn náà?
No, wọn béèrè yẹn lọ́wọ́ ẹnìyẹn, wọn béèrè lọ́wọ́ ẹ̀. Mẹ́ta tó béèrè lọ́wọ́ ẹnìyẹn. Band captain wọn, Bọ́lájí Benjamin ló porúkọ ara ẹ̀, onígìtá ló máa ń ta. Oh, the guy the ó dá question yẹn, but ibi tó ti ń jẹ ni kò lè bá bẹ̀ jẹ́, so ó dodge àwọn tó yẹ kó yẹ kó dá genuinely, but ó confirm pé mẹ́ẹ̀ka yẹn ṣẹlẹ̀, but he couldn't go deeper into it.
Àwọn questions kan.
Èmi náà kọ́ ẹnìkan tó send ẹ̀sìn lórí Ìyálájẹ courtroom nítorí mi ìtàn pé ẹnìkan wà tó ń jẹ́ Ìyálájẹ courtroom, so lèmi náà wá gbọ́ ní ẹ̀ẹ́dẹ̀ pààrọ̀ ni mo gbọ́ ìgbà tí wọ́n á bí iṣẹ́.
So ṣé Àyànkúnlé ò wá mọ ọ̀pọ̀dọ̀ dókítà làwọn ti lọ fẹ̀jẹ̀ sílẹ̀ ni tó fi accuse wọn pọ́ngbẹ̀jẹ̀?
No, táwọn kọ́là gan tó pò wọlé later, wọ́n ní since tó jẹ́ pé dókítà ẹ̀ gan pé ọ̀rẹ́ K1 ni or something, ipò bóyá K1 ló ní iṣẹ́ kó àwọn gbẹ̀jẹ̀ wọn.
Kò yẹ Kò yẹ kán lọ sí
Torí kán lè ṣe in a formal way tẹ́ pé kò fi ní fura sí wọn, all those kind of things. Because I think it's very easy. Go into all lè ní kán lọ sí lab tó bá but tó jẹ́ well recognized lab, kó kọ́ ló lọ ṣe blood test wá, kó mú result wá.
Ẹ ṣé bàbá mi.
Tell everybody to go to the same place tí ó jẹ́ doctor ti tiẹ̀ or tó jẹ́ hospital ti tiẹ̀, pé kó máa fẹ́ gbèjẹ̀.
Ó wrong.
Kalẹ̀.
Ó rí bákan. Ẹ ṣé.
Ah, I want to see everybody blood test result. Ẹ wò nílùú yìí ní UK, tó bá ní kí èèyàn lọ ṣe kínní, wọ́n á ní lọ sọ́dọ̀ GP. Bó ti jẹ́ pé government gan ló run everything. GP máa sọ fún ibi tó máa lọ. Ah, social hospital àbí social hospital. But náà pẹ́ nìkan máa sọ fún yín pé employer kan máa sọ fún pé kò lọ ṣe test ní báyìí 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 báyìí.
Síbi báyìí.
Even ẹni tó fẹ́ mú ọmọ wá sí country gan tó yẹ pé ó fẹ́ mú ọmọ ẹ̀ wá, lab márùn ní UK government recognize tó bá fẹ́ ṣe é fún
Approved. That is true. Ẹ̀jẹ̀ tó ń gbà yẹn, kí ló wà fún?
Wọ́n ló máa
Because ká náà fẹ́ travel ni.
Márààrún yẹn wọ́n ló máa sọ pé ibi ọ̀dọ̀ lágbájá báyìí tó gbọ́dọ̀ lọ ṣe.
My Ẹ ṣé bàbá mi.
So I think right, ma.
Ẹ ṣé. Tó bá jẹ́ pọ́n fẹ́ travel ni, kì í ṣàlájì ló máa ní kán lọ gbẹ̀jẹ̀ níbì kan. Ó rí bákan, ẹ má bínú o. To me, tó bá jẹ́ pé torí visa wọn or whatever, ibi tí wọ́n ti fẹ́ lọ apply ló máa recommend kán lọ ṣe test. So there is a lot that is not making sense to me. I'm sorry. Hello, hello.
Hello.
Yeah, ẹ káàsán.
Yeah.
Hello, Sarah, lórí show.
Yeah, ẹ wà lórí show, mo ti gbé, mo ti gbé.
Yeah, ikọ̀ ọmọ tí fẹ́ wọ̀ èmi tí mi lókè mo ti ń sọ̀rọ̀ and I work for government.
Okay.
First of all, embassy máa gba passport ẹlòmíì ìlú embassy ìlú kọ̀ọ̀kan kò lè. Wọ́n ní passport bọ̀bọ́ yẹn wà ní British Embassy.
Wọ́n ló wà ní British Embassy.
Irọ́ ni passport kò sí ìlú tó ní right, kò sí embassy tó ní right tó máa gba passport ìlú míì sílẹ̀ ní embassy wọn.
À ń gbọ́ yín.
It's against the domestic law. Àlẹ́ ṣé gbogbo nǹkan tí mò ń gbọ́ tí Wàsíù sọ yẹn, ó yàtọ̀ sí gbogbo nǹkan tí ó wà kù sí tí bọ̀bọ́ yìí sọ.
Bẹ́ẹ̀ ni, wọn ò tiẹ̀ really address most of the things tó sọ.
Kò address nǹkan ẹyọ kan báyìí, issue ẹyọ kan nílẹ̀ ńlẹ̀. So, and again, blood tán ni wọ́n gbà yẹn, kí ni result blood?
Kí ni reason tán fi ní kán lọ gba blood?
Wait, hello?
Mo ń gbọ́ yín.
Hello?
Okay, somebody is even correcting us here.
Kí ni reason tó fi gba blood?
You are right. Èèyàn kan ní no embassy can refer visa applicant for blood test unless it's immigrant visa application.
Kí dẹ̀ ni result result blood tí wọ́n gbà?
Thank you very much.
Bí visa tó bá máa gba visa for blood, wọ́n máa lọ ṣe blood test. Kì í ṣe pé wọ́n máa gba blood.
No, wọ́n ní tó bá jẹ́ pé immigrant, it's true, immigrant nìkan náà máa ti ní kéèyàn ṣe blood test. Tó bá jẹ́ regular visa visit, they don't take blood.
Yeah, wọ́n jẹ́ And again, tí ẹ bá máa ṣe blood, if you are going for a visit any country, wọn ò ṣe blood test unless if you are a spouse or tí o bá tó bá married or ló máa lọ ṣe blood test.
That's immigrant visa.
And the only country tó ti ṣe blood test, right, is only in America. Tó bá pọ̀ UK, tó bá máa yàn Naija tó fẹ́ wá UK tó lọ máa yàn, wọn ò ní ní kó lọ ṣe blood test.
Ẹ ṣé bàbá mi. Ló bá tán.
It's the only country ní America tó pé ó pé o fẹ́ mú ọmọ ẹ wá sí America or o fẹ́ mú ìyàwó ẹ wá sí America or something, because they want to make sure that the husband is safe. Pé ìyàwó ẹ̀ tó mú lọ sí America.
Bẹ́ẹ̀ ni. No, wọ́n máa fẹ́ check pé wọ́n á fẹ́ check a lot of things bí HIV nǹkan kan lára ẹni yẹn.
That's the only country.
Àwọn kan tó máa ń sábà ń check nìyẹn.
That is it.
Yeah.
That is it.
Ẹ ṣé bàbá mi. So
Àwọn tí wọ́n ń wá sí London ní èní yìí tó ń ṣe kíá scape tó ń mú wá tó ń ṣe kiri. British Embassy kò sọ fún wọn kó lọ ṣe blood test.
Tí n bá miss call yín, máa pè padà. Okay, somebody says some countries requires blood test for work permit visa. Can you name the countries?
Well, but not Maybe Canada or something. They're not in Not in Britain.
Not UK. Eh, okay, ẹ ṣé bàbá mi, ká gbé call ẹlòmíì. Thank you.
Okay, all right, bye.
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 Ẹ jẹ́ n gbé call ti àwọn nọ́mbà tá a fi síbí. Okay. Ẹ má má bínú o. Orí new phone yẹn ni, so àìmọ̀wọ́ ẹ̀ dáadáa ni o. You can't place a call while on a call. Ah, ṣé mo ti gbé ní answer? Hello?
Hello, àǹtí Àdùnní, ẹ káalẹ́ mà.
À ń gbọ́ yẹn, kalẹ̀.
Ẹ ra mà. Mo ní mo fẹ́ contribute. Actually, àtìgbà tán ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọ̀rọ̀ Alhaji yìí.
Wàhálà yẹn.
It's not about because of the Alhaji himself. It's not because of nǹkan táyọ̀ Kúnlé sọ. I mean, for a long time, the attitude hasn't been really pleasant. As much as I love his music, as a matter of fact, èmi àtọkọ mi, we just keep arguing and arguing ever since all this happened because he is a lover of Alhaji. And it's not like I don't love him. He's a very good, I mean, he used to be a very good friend of ours, but the attitude òun ló really jẹ́ kí n máa feel bad. And it pains me even more because tí èèyàn bá ń ṣe nǹkan tí ò dáa, no matter how much we love that person, no matter how much we love his music, no matter how much we cherish that person, it is a bad attitude in Nigeria pé the moment téèyàn bá ti ní owó, kó má ní ọpọlọ ẹyọ kan lórí gan, we will still keep hailing that person. Kíní yẹn ó dẹ̀ máa ń piss me off. Ẹni tí ò dáa ò dáa.
And we see now from the way he's even addressing women, he looks at women like a piece of shit, which is actually wrong. Kí ló dẹ̀ ń fà á? Gbogbo àwọn tó lọ ń throw ara wọn at him, making him feel like a superstar. What do you expect when he has all these women at his beck and call, making a fool of themselves, and then he will make people feel that all women are the same? Èèyàn máa wà abáyàwó ọ̀rẹ́ ẹ̀sùn ẹ̀ẹ́hẹ̀lẹ̀, abá ìyàwó ọmọọṣẹ́ ẹ̀sùn ẹ̀ẹ́hẹ̀lẹ̀, agbáyàwó ọ̀lẹ àgbàlagbà bẹ́ẹ̀ yẹn, ọ̀tẹ̀ lọ́tún ọ̀tẹ̀ lósì. That's the most he can do. It's not, he's very talented. He knows how to sing really well. I do appreciate his music, but as a person, I cannot use the word that I detest him rather than I detest his attitude. Gbogbo olórin, a lot of them, wọ́n fẹ́yàwó oríṣiríṣi now. There's nobody saying he can't marry two, three, four wives if he wants to. But what is the reason behind this use and dump, use and dump? You take them to cloud nine, making them feel like superstar, and then you just dump them like a piece of rubbish, like trash, the way he even dumps them. It's not fair. Òun ló fa gbogbo orú nǹkan báyìí. So if he doesn't respect women, how can somebody even have changed so many women and respect a woman? That is kò tiẹ̀ lè possible ni.
Ẹ ṣé, ìyá mi.
Kò lè possible kó respect wọn. It's not, but I'm just saying pé as Nigerians, ẹ jẹ́ ká stop láti máa hail nǹkan tí ò dáa. It doesn't mean because they are doing it ipe wọ́n ń ṣe ẹ à bó ṣe rí nìyẹn, ìyẹ̀bọ̀ ló la ayé ẹ̀, ó ń gbádùn ẹ̀, bó ṣe ẹ̀ tó bá òun ló lè ṣe. It doesn't mean because they are doing it is right. What is wrong is wrong, and we have that attitude. Ẹ wọ̀rọ̀ àwọn pásítọ̀ tẹ̀ ń sọ, you have not for one day lanu sọ fún èèyàn kan pé don't go to church. All you are saying is open your eyes, and I don't see anything wrong in doing that. Because I as a person, all of those things, láti not even now, àti kékeré, my mom used to be a very church, very fanatic person. Mo dẹ̀ máa ń sọ fún ọ táwọn bọ̀dá ẹ̀ bá bọ̀dá alápẹ́já ṣùpá kínní kan, mo ní, "Mummy, they are coming to fraud you. Ọkọ̀ wa ń jẹun ọ̀sán tó ń jẹ alẹ́, ṣe gbogbo ẹ̀ kàn máa wá kí wọ́n máa gbowó lọ́wọ́ yín." Gbogbo èdè hàn. When my mom was sick, ìyá tó wà nílé ẹ̀ tún lè wá ṣe service fún wọn lé lẹ́ni tó sick tó fi over 35, 40 years sí church, ẹ̀ tún máa ní kẹ́ máa gba offering ní inú ilé.
Ah.
Ẹ̀ ṣe service fún wọn, ẹ̀ tún ní kọ́ máa gba offering. Mo lọ Nàìjíríà ni mo ní pé, what? At the end of the day, my mom died ní ìyá tó ti fi bí 40 years sí church. À ń láti fi owó sí envelope. Wọ́n ní tá a bá fún wọn lówó, wọn ò lè ṣe òkú yẹn. Gbogbo pásítọ̀ mẹ́tẹ̀ẹ̀ta á fowó sí envelope. Wọ́n tún wá ní ká tó wá ra nǹkan fún church to signify that my mom was a good worker. This is as just inú ilé ìgbàgbọ́ náà bí mi sí o. I've been a Christian, I've been born again since age 7, but láti ilẹ̀ mo, because daddy mi ò like wọn, ó jẹ́ káwa gan ká máa wọnú ẹ̀ with blocked eye, because bí mummy bá ṣe ń block ojú wa, daddy náà ó kùnà ẹ̀ padà. He doesn't like them. Èmi kẹ̀dẹ̀rẹ́, I didn't bring my children up wípé kọ́ Baptist mò ń kó wọn lọ, because mi ìfẹ́ kó kórin sí wọn lọ́pọlọ, kó wọ́n sọ àwọn ọmọdé dìdìrín kalẹ̀. At the end of the day, you can't bring them out of that bondage again. But see, I am still in Christ. I still worship my God. I have a personal relationship with Him. I do what He's supposed to do, but I'm not blinded by rubbish. So ohun tó ṣe ẹni gbogbo awareness lẹ́ ń create, just like you're creating awareness for this very cause ten something. You haven't said anything wrong at all. You have not said, mo lẹ́yìn kan tó sọ pé born again since age 7. Yes, because Four Square ni mo dàgbà sí. Àwọn tó mọ Four Square mọ̀ pé láti kékeré náà ti máa ń kó wọn lọ sí Ajé, náà ti máa ń kó wa lọ sí Ajébọ̀ camp ní ọ̀nà Ìbàdàn Expressway. So láti kékeré náà ti teach wa. Láti age yẹn náà ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe message on the pulpit, tí mo wà ń choir, tí mo ń ṣe everything. I've been a devoted worker all my life, but pẹ̀lú ọpọlọ pípé ni, pẹ̀lú ọpọlọ pípé ni. So the truth is, kò mean pé bóyá èèyàn ò lè sin Ọlọ́run. You can worship God, but ẹ kàn sọ pé ká fọpọlọ ṣe ni. They are ripping people off and they can't help you when the chips are down. They can't help you. Just like in this Alhaji's case now, it's unfair if people begin to crucify that man. And we all know that because Nigerians are hailing him, the other people, ẹ̀rù máa bà wọ́n, they can't come out to talk. They can't come out to talk.
But ibi ni gbogbo wa jókòó sí. Ṣe mọ̀ pé Ọlọ́run ìgbà yẹn ń sìn, bọ́n ṣe sọ Ọlọ́run ayé ìgbà yẹn, òun ló máa ń pẹ́ múyàn. Ọlọ́run ìsìn, bọ́n ṣe sọ, pay as you go ni.
Ọlọ́run sì wà lórí social media.
Make sure that people get their judgment before they go anywhere at this point in time. So ibi ni gbogbo wa máa jókòó sí. It's absolutely wrong. The way he just uses women, I'm not saying he can, it's his life. He can marry five, he can marry six, he can marry seven. But what is the use and dump, use and dump, use and dump, and then treat people like trash? Ṣebí woman kan ló wá sórí internet tó sọ̀rọ̀ sọ̀rọ̀, at the end of the everybody said the woman was mentally derailed. Are we not seeing it now? I believe that woman from the very beginning because I know this individual very well. I know the individual very well. She might not have 100% said everything correctly, but at least more than half of what she said was correct. And that traumatic experience, don't give gbogbo àwọn obìnrin tó fi sílẹ̀. None of those women, hardly will you see anyone that leaves him and are able to get married to somebody else again. Hardly. So what is all that about? It's not fair.
Ẹ ṣé, ìyá mi.
And these daughters as well. Ẹ jẹ́ n fi yín lẹ̀ mà. God bless you, ma.
Thank you. Now, okay, ẹ jẹ́ kí n pẹ̀lú mi tó tún pè. Missed call. Ṣẹ́ni yìí kọ́ ni missed. Okay. Ah, can't place a new call while you are already on a call. Oh, ṣé mo ti pick ni? Ah, ẹ ní sùúrù o, tẹ bá pè mí, ẹ jẹ́ ń gbé call ẹni yìí instead, ẹ jọ̀ọ́. Ẹni tí ń pè látẹ̀ nǹkan. Ẹ máa gbà mí kẹ́ ẹ̀. Ó ń já mọ́ra wọn ni. Ẹ jọ̀ọ́, ẹ hold on, gbogbo ẹ̀yin tẹ́ ń pẹ́, jẹ́ ń gbé call ẹni yìí, please. Ẹ jọ̀ọ́. Ṣé òun kọ́ ni nọ́mbà yẹn ni? Ok, ó ti lọ. Ẹ jọ̀ọ́, ẹni tí pè pè pè. Last time náà bá ṣe rí kọ́ wọn gbé ni. Hello.
Hello, ẹ kálẹ́ mọ́.
Ẹ kálẹ̀, à ń gbọ́ yín, bàbá mi.
Mo fẹ́ make reference to the first person that called or the second person tí wọ́n ní àwọn gbọ́ lórí program Ìyálàjẹ. The issue of pé wọ́n
Ok, pé èèyàn kan wá counter nǹkan tí Àyànkúnlé sọ.
Exactly. Yeah, ẹni tó pè yẹn ó relay message yẹn wrongly ni. Ṣe get nǹkan tí mo sọ? The person that came on behalf of the band kò deny gbogbo nǹkan tí Àyànkúnlé sọ. Ó kàn give different excuse fún reason táwọn fi ṣe àwọn nǹkan yẹn. For instance, aṣọ, ẹ ti understand nǹkan tí mò ń sọ?
Mm-hmm. Taṣọ.
Kò sọ pé wọn gbọ́n ẹ, ó ní aṣọ, ó ní wọ́n wọ̀ lọ sí party míì pé kó dọ̀tí, pé so reason táwọn fi decide láti máa gbà nìyẹn, káwọn máa kó lọ fún dry cleaner. The second wọ́n sọ
Which is it ó possible lóòótọ́. Àwọn kan lè má ráyè fọṣọ kan wọṣọ ọ̀dọ̀tí wá lóòótọ́, that's possible.
Tí yẹn gan bá possible, if at all that is possible, you know the kind of person the leader is. Kò lè issue warning fún wọn pé kán má ṣe mọ́, kán padà ṣe.
Àwọn yìí lè ṣe o.
That's why, Yeah. Okay, let's agree pé wọ́n lè ṣe, pé reason nìyẹn tán fi kó aṣọ lọ sọ́dọ̀ dry cleaner.
Thank you for that bubble.
Then the second issue ní ọ̀rọ̀ ẹlẹ́jẹ̀. The band captain said.
Tẹlẹ́jẹ̀ yẹn gẹ́tà sí bí.
No, the ẹ ṣe mọ̀ pé Àyànkúnlé sọ pé it was on the wọ́n bóyá wọ́n fẹ́ fi rituals ni, they went to traditionalist láti gba ẹ̀jẹ̀ wọn. So, but the guy that spoke yesterday said something about they lost two members in the band. So that was the reason the leader of the band said, okay, everybody should go to a doctor to go and do blood tests. So the doctor should conduct a maybe this comprehensive blood test.
Be like check up for them.
Exactly, to know their medical history, what they have in the.
History.
That was the defense the guy gave yesterday.
And that's tenable too.
I don't believe all those bagadash. I don't believe all those things. That's my own personal view anyway. Because the person hosting the program yesterday asked the band captain that is that man not old enough to differentiate between going to a doctor conduct a blood Exactly.
And going to
Excuse me, excuse me, excuse me, excuse me, just a moment. And going to a traditionalist or
Ṣé kò mọ ibi táwọn lọ ni?
Exactly. So he wasn't able to defend that. So he just said Ojú Ọlọ́run ló tó or something like that. So the third one ni going to one another babalawo to go and pé òun wá síbẹ̀ yẹn, ó pẹ́ kó tó débẹ̀, they've conducted all the traditional rites tí wọ́n fẹ́ ṣe, pé ṣé òótọ́ ni? The band captain said again pé òótọ́ nìyẹn, but they did it because they lost two members and wọ́n fẹ́ yọ ẹsẹ̀ wọn kúrò nínú ẹgbẹ́. Wọ́n ṣe làwọn babaláwo ṣe wá wá. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ band captain yẹn nìyẹn. Àwọn nǹkan tó dẹ, but wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé leader àwọn ṣó pé ṣé leader àwọn band, ṣé ó bang àwọn ọmọọṣẹ́ ìyàwó ọmọọṣẹ́. Wọn béèrè gbogbo yẹn lọ́wọ́ ẹ̀. Okay, bóyá personal question yẹn. So the guy only came yesterday to do damage control, but question mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n bí, kò sí kan nínú mẹ́tẹ̀ẹ̀ta tó sọ outrightly pé no, kò ṣẹlẹ̀, no, kò ṣẹlẹ̀. Ó sọ pé mẹ́tẹ̀ẹ̀ta ṣẹlẹ̀, ó kọ̀ fún
Ó kọ̀ fún ní excuse me, reason me.
Ẹ ti get ẹ, ẹ ti get ẹ. So Ọlọ́run á bá wọn tẹ. Tí band captain bá wá defend ọ̀gá wọn pé wọ́n fẹ́ donate ẹ̀jẹ̀, wọ́n lọ ṣe blood test ni, wọ́n ń dọ̀tí aṣọ ni, wọ́n fẹ́ yọ ẹsẹ̀ ọmọ ẹgbẹ́ ni, ṣé àwọn tó ń rí bàbá ń fún ní fọtí ní orí stage náà àti ibi tó ti ń fìbọn lé wọn kiri náà, ṣé wọ́n máa tún defend yẹn náà? Ẹni tó ṣe búburú, ẹni tó ń ṣèkà mọ̀, but ẹni tó máa sọ fún ló ń wá.
Hey.
Then tẹ bá play video tẹ́ ń play, audio tẹ́ ń play yẹn tán, ẹ máa gbọ́ngbà kan béèrè legacy tó fẹ́ fi sílẹ̀, tó ní ẹ bakery kan kó máa ṣe ibi tó ń kọ́ síbẹ̀ sílẹ̀ fún wọn, kíbẹ̀ yẹn kó máa run after 100 years, kó lọ béèrè lọ́wọ́ àwọn multi billionaire Nigerians ibi tí company wọn wà lónìí. Legacy gidi ní gbogbo wa tó ń fi sílẹ̀ yìí.
Ah.
Ọlọ́run á bá wọn yanjú ẹ̀.
Ẹ ṣé o.
Ọlọ́run á yanjú ẹ̀.
Ọ̀rọ̀ burúkú.
Ọlọ́run á yanjú ẹ̀. Ẹ ṣé. Yes ma, ó dàbọ̀.
Ah.
Yes ma, okay ma.
A mà ní ṣiṣẹ́ gbà o. Hello. Hello.
Hello.
À ń gbọ́ yín.
Ẹ kalẹ́ mà, ẹ kúṣẹ́. Nígbà tí Àyànkúnlé sọ̀rọ̀ yẹn, mo wò pé kò sọ ìlàjì nǹkan tó tójú wọn rí ń bẹ̀ yẹn. Because mo mọ èèyàn kan tó jẹ́ pé ó ti ṣiṣẹ́ pẹ̀lú Wàsíù rí, ó ń lùlù fún náà ni. London lèmi ti ń pè. Ṣẹ́fẹ́ ni tí mo mọ̀ yẹn, wọ́n àwa gbà á sí church wa ń gbà yẹn kó máa lùlù. Ẹni yẹn ti kú nísìn. Bẹ́ẹ̀ bá rántí pé Àyànkúnlé sọ pé àwọn tó sá lẹ́yìn Wàsíù, èyí tí ò padà, ó ti kú. Bọ̀dá yẹn ti kú. 19 good years ni bọ̀dá yẹn lò ní ìlú yìí. Wọn ò fún níwèé. Ìgbà tó kú, ọjọ́ kẹta tó kú níwèé ẹ̀ jáde ní Home Office. Bọ̀dá yẹn sọ ọ̀rọ̀, yes, tá a bá gbọ́ odidi ọ̀rọ̀ tí bọ̀dá yẹn sọ, gbogbo Àyọkúnlé sọ̀rọ̀ tó ń fi àwọn ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ. Bọ̀dá yẹn sọ ìjọ yẹn tí bọ̀dá yẹn sọ̀rọ̀ fún mi, ó sọ̀rọ̀ yẹn fún mi tán, kò ju oṣù kan lọ ni bọ̀dá yẹn kú. Bọ̀dá yẹn gan bí sọ pé òun ò mọ reason tóun sọ gbogbo nǹkan tóun sọ fún mi yìí, tóun ṣe ń sọ fún mi. Bọ̀dá yẹn sọ fún mi débi wípé Wàsíù máa pa màálù. Tó bá pa màálù yẹn tán, òun ló máa jókòó sí díẹ̀, ló máa bọ inú ẹ̀, inú nǹkan inú ẹran. Ó máa ní káwọn jókòó, káwọn máa jẹ fúnra ẹ̀, ló máa bá wọn bọ̀, ló máa fún àwọn máa jẹ. Á wá pín ara ẹran ẹ̀ fáwọn, káwọn gbé lọlé, káwọn lọ sí fáwọn.
Kí lorúkọ olórin ẹ̀ tẹ́ ń sọ yẹn, drummer ẹ̀ tẹ́ ń sọ tó ti kú yìí?
Akeem lorúkọ ẹ̀, Akeem lorúkọ bọ̀dá yẹn.
Akeem kí ni?
Tí bọ̀dá yẹn tó mi ìrántí mi mọ sọ́ọ̀nì mọ̀ ẹ̀.
Akeem lorúkọ ẹ̀.
Bọ̀dá yẹn, ẹ̀wọ̀n tó bá ń gbọ́, yes, London yìí ló kú sí, ibi Tottenham ló ń gbé kó tó kú ní London. Bọ̀dá yẹn sọ pé ọtí tóun bá mi sọ̀rọ̀ yìí, òun ò jára ayé, òun ò jára òun ní nǹkan tí Wàsíù ti ṣe fún àwọn.
Ah.
Bọ̀dá yẹn tó wáyé pé mo lè máa, because mo ń sọ̀rọ̀ 2021 February bá ṣe ṣe ìjọ tí mo gbé ní ṣe mọ̀ pé on the first mọ́tò kì í ṣiṣẹ́ lóru, so mo gbé lọ church, máa ń gbé kó tó kú. Mo ń sọ fún ọkọ mi, mo ní ara bọ̀dá yìí ti ń ro ilẹ̀ pa. Ó sọ fún mi pé from one.
Ok, àwọn èèyàn ní Tottenham ní North London.
Yes, ní bọ̀dá yẹn gbé kó tó kú. Tọ́tàrà London tó bá mọ Akeem yẹn bá ń gbọ́ ọ̀rọ̀ mi, wọ́n á mọ̀ pé bọ̀dá yẹn tí mo sọ
Àwọn èèyàn bíi mélòó kan ti sọ pé wọ́n mọ̀.
Ẹ wò, 19 good years, ó fi ìyàwó sílẹ̀. Ó nígbà tí òun wà ní London, òun ṣàmanage, ó kọ́ bungalow, ó ṣí provision níjọ́ yẹn níwájú ọ̀bẹ. Mo lè sọ bọ̀dá, mo ní ìgbà tó ní òun ò mọ rísì tóun sọ, mo ní bóyá Ọlọ́run ní pé kẹ́ máa padà sílé, ẹ lọ wò ìyàwó àtàwọn ọmọ yìí ní kò sí kò. Ó kọ̀ wúkọ́, ó wúkọ́ jọ Monday, wọ́n gbé lọ hospital ní Tuesday, ó padà wálé, ó dẹ̀ kú. Bọ̀dá yẹn sọ pé Wàsíù ó ò lè dá ṣe nǹkan ní 50p lẹ́yìn ẹ̀. Ó ní bó ṣe àwọn máa ń jẹ ìfọ́tí ṣeré ni. Nǹkan ọ̀rọ̀ yẹn pọ̀ tó jẹ́ pé gbàǹgbà tó ń sọ fún mi mú lánàá. Ìgbà tí mo gbọ́ interview Ayọ̀kúnlé, mo kàn wípé má yóò sọ̀rọ̀ náà. Má yóò sọ anything. Ẹ gbà bí mo ṣe sọ fún yín yẹn. Ó dùn mí pé bọ̀dá yẹn má yóò sọ Ah, kò sọ 1% nǹkan tí Wàsíù ṣe fún wọn.
Ẹ ṣé, ìyá mi, ká tún gbé kọ́ lẹ́nu.
Tí Wàsíù wá bọ́sítà tó ń sọ pé kìnnìkan kìnnìkan. Bó ṣe wà yẹn, ogun ni láti wọ́n orí ẹ̀dín kan ẹsẹ̀. Gbogbo ògùn àwọn tó tẹ̀lé lẹ́yìn ẹ̀, gbogbo tó bá lọ, ó fún àwọn padà ní ojú lásán kọ́ ló fi ń padà. Èyí tí ó padà, ẹ̀mí ẹ̀ ló bọ́ sí.
Ẹ ṣé, ìyá mi.
Ẹ̀mí ẹ̀ ló bọ́ sí. All right, ma.